Ẹ̀hẹ́n. Àjíǹde Jésù rèé, ẹ wá ká jọ yìn ín.
Bravo on the beat.
It's Bravo Productions.
Nígbà tí Ọlọ́run ó dá ayé, wàhálà pọ̀, ìpọ́njú sì pọ̀. Ọlọ́run wípé, ta ni yóò lọ láti gba aráyé kúrò nínú ẹ̀ṣẹ̀? Ṣùgbọ́n ó máa ṣe kò sẹ́nìkan láti wá sáyé láti gbáráyé. Jésù wípé, èmi nìyí, bàbá rán mi, èmi yóò lọ. Ògo fọ́lọ́run, Jésù wá sáyé.
It's Bravo Productions.
Àjẹníyà àtútọ́ sí lára. Adéládé ẹ̀gún àkànmágbélébú. Ó jí dìde lọ́jọ́ kẹta.
Ó ti jí kúrò nínú òkú. Ó ti jí, Jésù ti jí dìde. Ó ti jí kúrò nínú òkú. Ó ti jí, Jésù ti jí dìde.
Ẹ sọ fún gbogbo ayé pé Jésù ti jí. Ó ṣèlérí pé ẹ̀yin yóò gba agbára nígbà tí Ẹ̀mí Mímọ́ tó bá bà lé yín. Ẹ̀yin yóò ṣẹlẹ́rìí mi ní gbogbo ayé. Ẹ sọ fún wọn pé Jésù lolúwa. Ẹ sọ fún wọn Jésù lálágbára. Ẹ sọ fún wọn Jésù lolùwòsàn. Ẹ sọ fún wọn Jésù lọ́ba tí bọ̀.